Ẹ kìlọ̀ fún mọ́mú yín, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ẹ kìlọ̀ fún.
Sultan Sokoto nìkan ni, òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lẹ̀ omi ìbá tún declare àjọ kan ní ẹjọ́ báyìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, ní tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé ká pa á.
Ẹ̀yin tẹ́ sì ń tẹ̀lé ìmáàmù táwọn wí, chief ìmáàmù táwọn wí yìí tí ń dà lówó yìí, ọdún mélòó náà ti lò lórí oyè gan? Ní ọdún mélòó ni irú ìmáàmù táwọn wí yìí lò lórí ipò? Ìmáàmù táwọn wí yìí, ọba àlú wọn, ìgbà àánú lẹ ni, ìgbà àánú lẹ ẹ̀ sì wí fún. Kí ìmáàmù wa táwọn wí yìí kọ́ jáde, ìmáàmù lu wa lọ́dún Ògbómọ̀ṣọ́ ń bẹ̀rù, kí wọ́n jáde, kí wọ́n apologize lórí tí wọ́n wí. Wọ́n fẹ́ rẹ̀ yí Islam, wọ́n ti ń bẹ̀rẹ̀ yí bọ̀ látẹ̀yìn. Tí wọ́n bá settle score, ẹni tó bá ṣẹ̀ wọ́n, wọn lè bọ́ sórí inú social media kan, orí mímbà ni wọ́n ti máa wí báyìí, lágbájá ṣe kíní kan, tàbọ̀ tó ṣe kíní kan. Ẹ̀kọ́ tí wọ́n wá ń kọ́ yẹn níjọ́ kan ní wọ́n sọ pé ẹgbẹ́ bá rí àwọn kọ̀dìríyà tí wọ́n bá ń ké kíní, ẹ máa gbá wọn lójú. Àmọ́ kankan Nàìjíríà, ìmáàmù tí ń sọ bẹ́ẹ̀, tí ń sọ àwọn ọ̀rọ̀ asọ́gbọ́n lójú báwọn aráàlú tí wọ́n bá rí mú, ẹ̀yin tí wọ́n bá rí control, ẹ̀yin àfa ẹ̀ control rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run anábọ̀. Ibi tí màmú yìí ń bá ọ̀rọ̀ lọ yìí, ọ̀rọ̀ tó lè dàlúrú ni, ọ̀rọ̀ tó lè bẹ̀sìn jẹ́ ni. Ó kó ẹ̀gbin bá Islam, ó kó ẹ̀gbin bá ẹ̀sìn Islam látà ìmọ̀ iye ọjọ́ tó ti pẹ́. Láwọn àgbàlagbà kan tí wà tí wọ́n bá rúṣùn wọn nígbà, kò sí nǹkan táwọn Supreme Council of Islamic Affairs fẹ́ nìkan kan sí. Kódà kò sí nínú òfin kan pé ẹ̀nà ọmọ ẹnìkan kọ́ wá nítorí pé president Supreme Council of Islamic Affairs o, ọba ti àná sí pé ìjọba ìlà gbàwẹ̀ àbíjọba yìí ni a kì í ìrun àwẹ̀ ẹ̀rí kan báwọn Idul Fitri, pé tó bá ti takò báyìí, wọ́n pa ni. Ẹ̀sìn paint Islam ní ọ̀dà tí ọ̀dà. Kí ló dé lẹ́yìn paint Islam lọ́dà tí ọ̀dà? Nítorí wọn kálukú ní kó ṣe bí Islam ṣe gbé kalẹ̀. Kí ni wàhálà? Kí ni wàhálà tẹ́ mọ́ wá gbé fatiwa, àwọn fatiwa tí ò nítumọ̀, fatiwa tí ò bu yìí pé Islam tẹ́ mọ́ gbé jáde, àwọn fatiwa tí ò wúlò? Ẹ sì lẹ́ka PhD, ẹ lẹ́ka kìnní kan, ìwé tẹ́ wá kàkọ́ wá wúlò, kò fún yín lẹ́kọ̀ọ́. Ẹ̀rí tí ń bẹ nílùú kẹ́ ẹ fi júwe, kẹ́ ẹ fi sọ̀rọ̀ nǹkan tí wọ́n bá Islam jẹ́ láàmú wáyé lára yín. Ẹ̀sìn gbọ́ra yín ní mọ́mù. Níbo ló ti rí? Níbo ló tẹ́lá àwọn ti rí pé ẹni tó bá sọ nǹkan tí Supreme Council bá sọ àbí fatiwa kan táwọn ẹ̀kan bá ṣe tó ń bá sọ títí ẹ̀ pé wọ́n lọ yí pa mo lọ́wà ní Islam? Òdodo fojú hàn, irọ́ náà sì fojú hàn. Níbo lẹ ti rí? Kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory náà ti ànáǹsì ní pé ìjọba yìí làwọn kírun, làwọn bẹ̀rẹ̀ àwẹ̀ tán, ìjọba yìí làwọn kírun Idul Fitri tiwọn, tí ò sí nǹkan tó ṣẹlẹ̀ tẹ́nìkan ò mú wọn. Táwọn náà sì jẹ́ member Supreme Council of Islamic Affairs, táwọn ọmọ ẹgbẹ́ wọn náà jẹ́ member Supreme Council of Islamic Affairs. Ẹnìkan ò di ẹnìkan lọ́wọ́ rí káwọn sọ pé ẹni tó bá ti sọ nǹkan kan tí fatiwa àti ẹ̀ bá ti lè yàtọ̀ sí fatiwa àwọn tó dé lórí ẹ mọ̀ pé àwọn Sultan Sokoto àti àwọn Supreme Council of Islamic Affairs, àwọn gan ní represent wa lọ́dọ̀ government. Wọ́n sì létò. Ètò tiwọn náà ní pé ibi tí wọ́n bá rí, wọ́n lè ní Nasarawa, wọ́n lè ní ní Kaduna, wọ́n lè ní ní Sokoto náà, wọ́n lè ní ní Ìbàdàn náà, wọ́n lè ní oṣù lẹ́nu wíwá. Wọ́n ti fààyè kalẹ̀ pé tó bá rí oṣù kọ́ jẹ́ káwọn gbọ́. Bẹ́ẹ̀ lànà Muhammad náà sì ń gbà ayé rẹ̀ nígbà tá nàbì ń bẹ láyé. Òfin Ọlọ́run sọ pé súnmúlìrù ya, òfin ànábọ̀ ọ̀rọ̀ ànábì Muhammad, súnmúlìrù ya ti ẹgbàá àwẹ̀ tẹ́ bá ti róṣù mọ́ ẹ. Ẹni tó bá ti rí oṣù kó gbààwẹ̀. Kúránì náà sọ man shahida minkumu shahra falyasumhu. Ẹni tó bá ti rí oṣù kó gbààwẹ̀. Láyé àná Muhammad, wọ́n mú ìwà bá nàbọ̀ Muhammad. So àwọn Supreme Council of Islamic Affairs, wọ́n fi ṣe sí wọn jọta àná Muhammad bíbi ẹ bá ti rí, torí pé ọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀ ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ rí Kaduna, ẹ̀jẹ̀ agbọ́. Bẹ́ẹ̀ rí Ìbàdàn, ẹ̀jẹ̀ agbọ́. Bẹ́ẹ̀ rí oṣù lẹ́kìtì, ẹ̀jẹ̀ agbọ́. Báwọn bá ti wá gbọ́, wà kólé tẹ̀ ni wọ́n fi ń announce láti Sókótó ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó dùn rẹ dúdú náà máa sọ wípé ní ẹ àwọn Fúlàní ti kó yín lẹ́rú. Fúlàní ò ló kó yín lẹ́rú? Ọmọ Yorùbá ní Professor Isiaq Olóyèdé, bàbá dáadáa, wọn ní mímọ̀ tó ní rẹ pé ní Nàìjíríà lẹ́nu ẹni tí mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà lọ́sàn-án lóru. Kódà bí jí mi lóru náà, bá pè mí lórí ìyàwó mi bí i lágbájá báyìí, bóun ọ̀rọ̀ Isiaq Olóyèdé fọwọ́ rẹ̀ sọ̀yà wípé léyìí ò lè ṣe mọ̀gbọ̀mọ́gbọ́n nínú ẹ̀sìn. Èmi mọ́ sọ tèmi o. Ó ní Secretary General Supreme Council of Islamic Affairs ní Nàìjíríà kò lè máa wòrán kẹ́yìn kan lọ mú nǹkan tí ọ̀tọ̀ ní Islam wa kọ́ wá gbà wọlé. So torí náà ẹ̀ẹ́dẹ́ wá sọ wípé ní àwa Yorùbá ti tara wa fún kíni, àti tara wa fún àwọn Fúlàní, àti tara wa fún Sultan Sokoto, àtara wa fún Nàìjíríà lófin alẹ́. Àwọn Christian kan, àwọn ni wọ́n wà ní ìjáàjì ọ̀rọ̀ ẹ̀sìn Christian lọ́dọ̀ àwọn ìjọba. Àwọn Supreme Council of Islamic Affairs ló wà ní ìjáàjì ọ̀rọ̀ ẹ̀sìn Islam lọ́dọ̀ ìjọba Nàìjíríà. Wọn ò sì dá sí, wọn ò dá sí pẹ̀lú ètò ìgbésẹ̀ tá ní Muhammad gbé tánàbí oní ẹni tó bá kódà gbàmí ìlànà Muhammad gé oṣù báyìí, àwọn tó bá ní wọ́n mú wá sọ́dọ̀ àná Muhammad kátó wá ẹni wọ́n sì búra kó oṣù lóòótọ́ kátó wá ànáṣẹ ìṣesí yẹn súnà àná Muhammad yẹn, òun làwọn Supreme Council of Islamic Affairs náà fi ń ṣàkóso ọ̀rọ̀ ẹ̀sìn Islam ní Islam tí wọ́n ní Nàìjíríà, tí wọ́n fi ń ṣe kí n tán fi ń relate pẹ̀lú ìjọba. Ó sì ti pẹ́, kì í ṣe níní. Àwọn bàbá bàbá wa ní ó sọ pé ní táwọn ọba rọ́ṣù àwọn onígbàwẹ̀. Mo ti bá wọn gbé rí láwọn àgbàlagbà bẹ́ẹ̀, kó ti wà ládùúgbò wọn rí. Ìdí kan lé bàbá mi padà lẹ́yìn ìdí kan tẹ́ bá gba ẹgbẹ́ wa báyìí lẹ́nu ọjà sámúnigun, àwọn bàbá lámúnigun, àwọn bá délé, wọ́n ṣe kí ni, wọ́n tẹ́ nílẹ̀ níjọ́ kejì àbọ́jọ́ kẹta. Táwa bá sọ pé àti gbàwẹ̀ àti túnu, jọ́ kẹta àwọn gbàwẹ̀, jọ́ táwa bá ṣe kí ni o, jọ́ kẹta rẹ̀ wọ́n sì ṣe kí ni o, Wọ́n sì lọ sí tiwọn. Níjọ́ táwa bá bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n lè ní àwọn èrò sùn tàwọn o. Mo sì rí bẹ́ẹ̀ nílùú Ìlọrin bíi náà. Àwọn bàbá gẹ́gẹ́ bí ọlọ́lá ọba ìlú Ìlọrin ṣe ní ipò tó tí wọ́n ní ọlá tó, a sì ráwọn kan náà tó sọ pé táwọn ọba rí oṣù, àwọn ò ní bẹ̀rẹ̀ àwẹ̀. Ọlọ́lá ọba ìlú Ìlọrin sì ní sọ pé ẹ lọ disturb wọn, ẹ lọ mú wọn, ẹ lọ ṣe kíní kan fún wọn. Àgbọ́rí, kò ṣẹlẹ̀ rí, kò sí ní ṣẹlẹ̀. Níbo ni máàmù ọ̀nà Ògbómọ̀ṣọ́ bẹ̀ ti wá rí tiẹ̀? Ìdáàbò, ẹ má bínú, ẹ̀yin àfáà tẹ́ ń bá ìmáàmù yìí ṣe pọ̀. Bá a bá sọ̀rọ̀ ìwúrí àfáà kan dùn ní ìtọ́mọ̀ mi dáadáa, ẹ wá ń béèrè pé bo lèmi ti wá, à ń sọ̀rọ̀ ẹ̀sìn, ń béèrè pé lúwo ni mo ti wá, à ń sọ̀rọ̀ ẹ̀sìn. Innamal mu'minuna ikhwa, gbogbo mùmí ní ọmọ ìyá kan náà ní ẹyọ ọ̀rọ̀ olúkọ mẹ́, torí pé ó ti jẹ́ ìyàn rẹ̀ òmí pé kọ́ ọmọ wa support ẹ̀ pé nígbà náà ẹnìkan gbọ́dọ̀ sọ pé nítorí ọ̀rẹ́ sí tó wíwù náà gẹ́gẹ́ bí wọn náà bó ṣe jẹ́ àfà tó nípò. Mò ń challenge àfà tí mò ń sọ yìí ni o, tó nípò, tó jẹ́ èèyàn nínú Islam, tó ó ṣe wá sí táwọn yóò rí pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n lọ sọ yìí. Ṣé ọ̀rọ̀ tí ìmáàmù ọ̀nà ibi tó ti wíwù ni ṣé ní tó wí dáa? Yẹn tó bá declare ọjọ́ kan, wọ́n pa onítọ̀ ni. Ṣé kò ti kẹ́gbẹ́ bá Islam? Ó ti kẹ́gbẹ́ bá Islam. Ẹ̀ sì ń support rẹ̀ lórí irọ́. Ẹ pé kẹ́ ẹ pé sójú ọ̀nà Ọlọ́run, ẹ máa wá pariwo pé gba PhD nínú Islamic kìíní kan, ẹ kò sí ní tẹ́ ìgbà tán. Sọ̀rọ̀ tó múlá káyìí wá nù pé ẹni tó bá declare ọjọ́, wọ́n pa ni, tí ò sì rí bẹ́ẹ̀ ní Islam, tí ò sì rí bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn aláṣẹ tó ń darí wa Nàìjíríà. Lọ́ọ̀dọ̀ wò tí wọ́n bá ní tí ọmọ ní lọ́ọ̀dọ̀ wò tó bá ní fi fasọ pé lóko ọba kọ́, wàhálà tó rí mèsè kéke níbi táyé lajú dé yìí, níbi táyé lajú dé yìí. Nítorí délé Islam ẹ̀sìn apààyàn, gbogbo òfin, gbogbo nǹkan ló ti wà ńlẹ̀ tó ti wà pẹ̀lú òfin àná Muhammad and Supreme Council of Islamic Affairs tí bàbá Sultan of Sokoto tí wọ́n jẹ́ lórí wa, tí bàbá wa Isaac Olóyèdè àtàwọn mìíràn lẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ member wọn, bàbá Isaac Olóyèdè jẹ́ secretary general rẹ̀. Ìgbésẹ̀ àná Muhammad ni wọ́n fi ń ṣe ètò wa lọ́dọ̀ ìjọba láàrin ara wọn. Tó náà ẹ̀ ń bá rúṣù, ẹ̀jẹ̀ agbọ́, ẹ̀ ń bá rúṣù, ẹ̀jẹ̀ agbọ́. Síbẹ̀síbẹ̀ náà, àwọn bàbá kan látọjọ́ tó pẹ́, tí èsì 50 years, tí èsì 70 years the same, ó làwọn bàbá kan ní bẹ́ẹ̀ kọ́. Táwọn bá rí oṣù súnmú nínú ìyá tí ìlànà Muhammad sọ, tẹ́ ẹ bá ti rí oṣù ní kẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, tẹ́ ẹ bá sì ti rí oṣù ní kẹ́ túnu, ibẹ̀ làwọn dúró sí. Diverse opinion ni, kò pé kẹ́nìkan wá lọ pa ẹnìkan, torí pé ọ̀gá kọ́ ló gba ẹ̀sìn yẹn. Ọlọ́run ní àsọ́mù ní wà á nà àjèsì bí i, èmi mo ní ẹ̀sìn mi, èmi náà sì sẹ ẹ̀san rẹ̀. Èmi wá ní kéèyàn wá sí pé ẹ tó bá ti sọ pé tó bá ti mú ọjọ́ títí ẹ pa, a sì mọ àwọn tí ẹ̀ ń bá wí, àmọ́ wọn síbẹ̀síbẹ̀ wọn tún dá ọjọ́ tiwọn lọ́dún ìbí ẹ̀sìn máa ń dá látọjọ́ tó pẹ́ nìyẹn. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Àwọn gan member of Supreme Council of Islamic Affairs ni wọ́n, ọmọ kí wọn member of Supreme Council of Islamic Affairs ni wọ́n. Síbẹ̀síbẹ̀ wọ́n dá ọjọ́ tiwọn. Èèbó tiẹ̀ ti ṣe tó jẹ́ pé ẹ lọ wo kàlẹ́ndà for years, for 1,000 years tí ó dé. Èmi ní kàlẹ́ndà kan tẹ́ ẹ bá ń wo àwọn years tí ń bọ̀ bẹ́ẹ̀ náà mọ̀ rí ọjọ́ tí agbáwẹ̀, ọjọ́ tá a parí àwẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ti ṣe, wọ́n ti program ẹ̀ kalẹ̀ síbẹ̀. Kì í ṣe kí ai tó ní wọ́n ti program ẹ̀ kalẹ̀ síbẹ̀ for 100 years now. Tẹ́ ẹ bá lọ wò mẹ́, ẹ bá mẹ́ péjọba yìí láàárọ̀ bẹ́ẹ̀, ìjọba yìí láàárọ̀ parí. Èbó wá sí èyí fún àwọn mùsùlùmí, kí làwọn mùsùlùmí máa para wa sí? Ìmáàmù tí ń sọ bẹ́ẹ̀, tí ń sọ àwọn ọ̀rọ̀ àsọgbọ́n lójú báwọn aráàlú tí wọ́n bá rí mú ẹ̀yin tí wọ́n bá rí control, ẹ̀yin àfa ẹ̀ control rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run. Ànábì Muhammad ní tẹ̀yàn bá hùwà dáadáa, ẹkùn. Bẹ́ẹ̀ bá tó hùwà burú, ẹkùn. Wọ́n wá bí Ànábì Muhammad léèrè pé bóun láti kúrú ẹni bẹ́ẹ̀, ó lẹ́ẹ̀ máa sọ fún tí bá ti hùwà burú, ẹ̀ máa sọ fún tí bá ti ló jẹ́ káwọn sọ̀rọ̀ ilé àti gbogbo àwọn tí wọ́n jáde tí wọ́n sọ. Àìmọye nǹkan yẹn ń gbé jáde tí ń takò ọ̀rọ̀ Ọlọ́run, tí ń takò ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfa kan láwà ní rẹ̀ gbogbo àfa kan ní ìsìn ẹjọ́ mẹ́ta, ó ṣe wá sí kan kọ́dà bóyá náà àbíjẹta ní tí gbogbo ayé gbé èèyàn ńlá ni. Ọ̀rẹ́ ń gbà sí wí ni ọ̀rẹ́ ìmáàmù sífì ìmáàmù tí ń pé kí wọ́n máa pààyàn tó bá lọ declare ọjọ́ Islam, ọjọ́ pé ọjọ́ kan ní agbáwẹ̀, tó bá ti takò ti sọ náà báyìí, tí wọ́n pa onítọ̀hún ni. Ọ̀rẹ́ rẹ̀ ní ẹ̀sìn kájírà, ẹ̀sìn lóye, ẹ̀sìn ní mímọ́, ẹ̀sìn sọ fún ẹ̀ sọ fún sẹ́nu ń já wáyà, sẹ́nu ń já wáyà láwàá pè yín ni àbábùkù Islam, ẹ̀ ń tàbùkù Islam. Súnmọ́ nínú yá tí ìlànà Muhammad sọ, ẹgbà àwẹ̀ tẹ́ bá tó lóṣù akáṣì dúró lórí pé táwọn ọba lóṣù bá àwọn onígbà rẹ̀ tí wọ́n á sẹ́lọ̀ ni. Ṣé wọ́n ló fún wọn lẹ́sàn Islam? Wọ́n ló fún wọn lẹ́sàn àwẹ̀ wá ní ẹ̀ ń bá ti lọ declare ọjọ́ mi ẹ̀ kí wọ́n pa ni. In tó lè wí ni pé àwọn tí ẹ tẹ̀lé rè, àwọn tẹ̀mí tẹ̀lé rè, kò sẹ́ni tí ó mú ọ sí. Ẹlòmíì lè má tẹ̀lé wọn. Diverse opinion nínú Islam. Ibi tí wọ́n bá tu sí kọ́ làwọn ó tu sí, ibi táwọn bá tu sí kọ́ ni wọ́n ó tu sí. Gbogbo ẹ̀yin tẹ̀ sí ń tẹ̀lé ìmáàmù táwọn wí, chief ìmáàmù táwọn wí yìí tí ń dà lówó yìí, ọdún mélòó náà ti lò lórí oyè gan? Ní ọdún mélòó ni irú ìmáàmù táwọn wí yìí lò lórí ipò? Ẹ wá bá wa chief imam Muhammadu Bashir Sọ́ọ̀lẹ̀ tí wọ́n papòdà láti yọ ọdún 43 years, a gbọ́ pé wọ́n takò ọba àlọ́rin rí. Ìmáàmù táwọn wí yìí, ọba àlú wọn ìgbà àánú lẹ́ni, ìgbà àánú lẹ̀ ẹ̀ sì wí fún ìmáàmù táwọn wí yìí, àwọn àtàwọn aráàlú ó ti dádùn méjì sọ gbọ́ pé ẹsẹ̀ lẹ́nu lọ níbi. Àní ẹ̀kọ́ sí àwọn ẹni Ọlọ́run, ẹ̀kọ́ sí wọn, àwọn tó ti lọ, ẹ̀kọ́ sí wọn. Èyí tẹ́ sí yẹn ní mọ́mọ́, ẹ dákun, gbogbo ìlú tí wọ́n bá ti fẹ́ yẹ̀yẹ̀ ní mọ́mọ́, abẹ̀yìn torí Ọlọ́run, abẹ̀yìn. Ẹni tí ọba bá yín gbèlú, ẹ má yẹn ní mọ́mọ́ o. Ẹ má yẹn ni tí ọba gbé ní ìlú kọ́ mọ culture ìlú, kọ́ mọ tradition ìlú, ẹ má yẹn ní ìmáàmù.
Gbogbo àwọn chief imam tí wọ́n ti kọjá lẹ́yìn tí wọ́n ń rú rú àwọn ìgbàlódé doctor tá a rí nìsín, kéèyàn ló ń ṣe doctor Islamic studies, kọ́mọ̀ sí àpẹẹrẹ rẹ̀ lára rẹ̀, ẹ máa fi yan gan ee mọ́mu wa doctor. Ṣé doctor ní tó ní wọ́n máa pààyàn sẹ́yìn ó bu ìkú Islam? Ó sì sọ́kùnrin yẹn yẹn bẹ́ẹ̀. Wọ́n máa gbọ́ pé nígbà mọ́ lọ Mọ́kà, wọ́n lọ ra tíra ẹgbẹgbẹ̀rún wá, wọ́n wàá fi tíra wọ́n fi ṣe so glass báyìí. À ń sọ fún yín kẹ́ ẹ lè mọ̀, kò sí tó burú bẹ́ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀ tí Supreme Council of Islamic Affairs yà náà sí kíní kan tí nǹkan ní àwọn ọgbà. Kò sí tó burú, kò sẹ́nìkan tó pè wọ́n lọ pa wọn. Supreme Council of Islamic Affairs, wọ́n sọ rí, wọ́n sì lè sọ, wọ́n sì lófin tí wọ́n fi lè dèèyàn lórí rẹ̀, wọ́n lófin tí wọ́n fi lè dèèyàn lórí ẹ̀. Kí wọ́n á lẹ́nìkan wàá sọ wípé ẹ máa lọ pa ẹnìkan sí tó bá declare náà, ó fẹ́ súnmọ́ ẹni tí wọ́n declare. Bàbá Mudiru Markaz, wọ́n fẹ́ declare ọjọ́ tiwọn. Tí ọba bá bàbá wa Lámúnigun, bàbá Lámúnigun ó declare fáwọn ẹ̀jẹ̀ mọ́ wọn pé jọba ìní ẹ̀bẹ̀rẹ̀ àwẹ̀. Tí ọba bá wọn mọ̀kánà lára mu, ó declare ọjọ́ tí ó jọba ìní ẹ̀bẹ̀rẹ̀. Ọba kan kò dí wọn lọ́wọ́ ní, kò sì ní dí wọn lọ́wọ́ dọ̀la. Wọn ò dí wọn lọ́wọ́ rí, kò sì ní dí wọn lọ́wọ́ dọ̀la. Kálukú sí tiẹ̀. Ọlọ́run ọmọ tètè ọgbà àsọ̀hún ní wàhálà àdìsí bíi ẹ máa wá tẹ̀lẹ̀ sí Islam lára, ẹ máa wú ẹ dókítà ní mi, mo gba degree nìkan, degree rẹ wúlò tó ọba ti ń wí tí ọba tọ́lọ́run tí ọba tàbí mọ̀ mu. Ẹ kìlọ̀ fún mọ́mú yín, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ẹ kìlọ̀ fún, ẹ kìlọ̀ fún. 43 years bàbá Muhammadu Bashir Imam Sọ́ọ́lì ni wọ́n lò. Ẹ rí wọn nù sísì à èmi ọmọ tó pamọ́ nù sísì àbí ìtawà rí yìí fún 43 years, 38 years mo fi mọ bàbá ń dájú, torí mo dé lọ ní 1988. Ẹ wá sínú rẹ̀ sísìn, 1988 to 2026, ẹ sínú rẹ̀ sísìn tí mo sì mọ̀ wọ́n, tí mo sì lọ kírun lọ́jà níbẹ̀. Àgbọ́kọ́ mọ̀ sí wáàsí wọn kọ́ mọ̀ fi bọ́ba, àgbọ́kọ́ mọ̀ sí wáàsí wọn kọ́ mọ̀ fi bújòyè lórí mímbà ní gbogbo nǹkan kí nǹkan tí mọ̀ tí ń wí kókótókótó tí máa ń ṣe náà ni ọ̀rọ̀ tí bá lò lẹ́nu yóò gbà sórí mímbà níbà, ibẹ̀ ni ó ti sọ lọ́jọ́ Jímọ̀, ibẹ̀ ni ó ti wí. Gbogbo àti ẹ̀kírun gbọ̀n wà rẹ̀ kankan mú mọ́ ẹ̀rẹ́ kankan mú mọ́ nínú Islam. Níjọ́ tí ń ṣe Muhammadu Bashir ìmọ̀mù wa tàná nílùú Ìlọrin, níjọ́ tí wọ́n ti ń ṣe wáyé lọ́wọ́, ó yẹ ká tiẹ̀ bẹ àwọn ẹ̀dá kan abẹ̀yìn ara legacy bàbá wa Ìmọ̀mù Muhammadu Bashir sọ́ọ̀lẹ̀ òun náà ni pé lecture tí wọ́n ti ń ṣe bọ̀, ẹni tó bá mọ̀kọ́ bá ní gbé jáde, ẹsẹ̀ níwèé, ẹsẹ̀ lódìdí ìwé, káwa táwọn ń bọ̀ lẹ́yìn ká máa refer sí, ẹ sì kọ́ ìtọ́ wọn síbẹ̀ bó ṣe yẹ ká ẹsẹ̀ nu. Irú àwọn ẹni wọ́n ti gbé legacy kan kalẹ̀ tí òun lè parẹ́ mọ́, káwọn tó bá ń jẹ́ chief imam tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè kọ́sí láti bẹ̀, kí wọ́n lè kọ́sí láti bẹ̀, kẹ́ ẹ gbé kalẹ̀, gbé gbogbo wa lecture wọn ti Muhammadu Wais níjẹ́ òní. Mo ní copy gbogbo lecture wọn lọ́wọ́, wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì táwọn èèyàn ṣàǹfààní bẹ̀. Mo ní odidi gbogbo copy lecture tó ti ṣe rí ń bẹ lọ́wọ́ mi, ó sì ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà míì tí bá fẹ́ ṣe ẹ̀ khutba jímọ̀ tí n bá pèpè àkalẹ̀, nǹkan lọ wọnú bẹ ni ń rí ọ̀rọ̀ kan tí ń sọ lágbáwá English ẹ̀ bẹ́ẹ̀, ń sì ká, ń sì mú ògùn ẹ̀ sínú tèmi ọ̀sọ̀ tí ó bá àwọn èèyàn lára mu nígbà míì láì mẹ́yẹ gbà. Ẹ dákun, ẹ ṣe ti bàbá ṣe Muhammadu Bashiru náà bẹ́ẹ̀, bàbá ìmọ̀mù àgbà lọ́rí for 43 years. Ó yẹ ká ní tíra kan pé nígbà báyìí, nígbà báyìí, ẹ tẹ́ ẹ bá rí ti 43 years sí, ẹni rí ti 10 years tó kọjá sí, ẹni rí ti 20 years tó kọjá sí. Every Friday tó ń ṣe lecture, káwá gbé kalẹ̀ báyìí, káwá gbé fún mọ́mù kọ̀ọ̀kan máa wọ́n níbo tí rí tí wọ́n ti bú aráàlú, níbo lórí tí wọ́n ti bú ọba rí, níbo lórí tí wọ́n ti bú jòyè rí, níbo lórí tí wọ́n ti dàlú rí, níbo lórí tí wọ́n ti wí tí ọba Islam mú rí. Kí ni gbogbo kótókótó yẹn? Kí ni gbogbo kankan yẹn? Gbogbo ẹ̀yà afáàsì ń bẹ ní ẹ̀sìn wúran bẹ́ẹ̀ bá wúran, Ọlọ́run wúran o. Àwọn tí àwa tá àwọn wọn létí ni fásitì bákà ìsáná state wọ́n ti Ọlọ́run tó ọba gbàgbé sì padà sọ́dọ̀ Ọlọ́run tó ọba ṣe mistake. Kí wọ́n mú wọn, kí ìmáàmù wa táwọn wí yìí kọ́ jáde, ìmáàmù lu wa lọ́dún Ògbómọ̀ṣọ́ ń bẹ̀, kí wọ́n jáde, kí wọ́n apologize lórí tí wọ́n wí. Wọ́n fẹ́ rẹ̀ yí Islam, wọ́n ti ń fẹ́rẹ̀ yí bọ̀ látẹ̀yìn. Tí wọ́n bá settle score, ẹni tó bá ṣẹ̀ wọ́n, wọn lè bọ́ sórí inú social media kan, oní mímbà ni wọ́n ti máa wí báyìí, lágbàdá ṣe kíní kan, tàbí tó ṣe kíní kan. Ẹ̀kọ́ tí wọ́n wá ń kọ́ yẹn níjọ́ kan ní wọ́n sọ pé ẹgbẹ́ bá rí àwọn kọ̀dìríyà tí wọ́n bá ń ké kíní, ẹ máa gbá wọn lójú. Àmọ̀kankan Nàìjíríà, àmọ̀kankan Nàìjíríà, kọ́lọ́ kó ṣàánú wa, kó tó àwa náà sọ́nà, kó bá wa tọ́ wọn sọ́nà. Ọlọ́run bá wa tọ́ wọn sọ́nà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń bá wọn ṣe, ẹ bá wọn ṣe sójú ọ̀nà Ọlọ́run, ẹ pè wọ́n sójú ọ̀nà Ọlọ́run. Ẹ Kùránì lọ sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kan dìde láàrin yad'una ila al-khayr, tí wọ́n máa pààyàn síbi dáadáa, ẹ̀nà àwọn àni munkar, tí wọ́n máa pè sí, tí wọ́n máa gbé tó bí tẹ̀m̀bẹ̀lẹ̀kún àti wọ̀tẹ̀, ọ̀rọ̀ tí ò wúlò, ọ̀rọ̀ tí ó da Islam, ọ̀rọ̀ tí ó dẹ́ntì Islam ní Nàìjíríà àti lẹ́nìkan ní káàkiri ìlú. Ẹ dákun, ẹ bá ní bá wọn sọ̀rọ̀. Ọlọ́run pé gbogbo ẹ̀yin àfa àtẹ́ ń support wọn ló pé Ọlọ́run pé onímọ̀ ní ẹ fi mọ̀ hàn. Bẹ́ẹ̀ bá lè wí gbangba, ẹwí ń kọ̀rọ̀ káàfó òun ibi tó ti rí wa kò lè rí. Kò síbi tó wà pé wọ́n pẹ́ tó bá declare ọjọ́ mi lọ pé kí ni kò ṣẹlẹ̀ rí. Tẹ́ ẹ bá ní ọ̀dà ẹyẹ lọ́dọ̀ tí ó lè má dà, ṣùgbọ́n diverse opinion ti wà, kì í ṣe sìn. Ọlọ́run sì ṣe kí Ọlọ́run sì takò, Ọlọ́run takò, ó ti wà tipẹ́. Bàbá wa Bándélé, bàbá wa Lámúdù, ó ń ṣe mọ̀sọ́lẹ̀ kódà bàbá wa Alánàṣẹ, kódà bàbá wa ṣe Adam Abdullahi Al-Ilory, wọ́n declare àjọ tiwọn tó sì yàtọ̀ sí ọjọ́ tí Sultan bá mú, tí Supreme Council of Islamic Affairs bá mú. Bẹ́ẹ̀ náà bàbá wa kan lọ ní bàbá Mọ̀kánà bẹ́ẹ̀ náà ni, tí wọ́n sì láwọn ọmọ kéwù tí wọ́n tẹ́ pé àwọn ni wọ́n tẹ̀lé.
Táwọn ọba yóò oṣù báyìí níta àwọn onítùmù, báwọn ọba yóò oṣù báyìí níta àwọn onígbàwẹ̀. Ọba kan ò disturb wọn rí, wọn sì ní ẹlọgbẹ́ wọn kẹ̀tì ẹ mọ́lẹ́rí débi pé wàá sọ pé kán pa wọn. Èwo la sọ gbẹ́nu ọ̀rọ̀ nítorí ìdílé ibi tá a dúró sí rèé, ibi tá a dúró sí rèé. Mo tó wí lẹ́ẹ̀kan sí, bàbá wa Ìmáàmù Ọ̀fà, gbogbo wa àti tẹ̀ ń ṣe ẹgbẹ́ wọn mọ ìpele ìpele rẹ̀ pé wọ́n mọ kọ́ kalẹ̀ kọjá legacy. Ẹwù yọdún tẹ̀ ti gbòǹbẹ̀, bàbá Ìmáàmù Ọ̀fà, ẹ dákun tó lọ Ọlọ́run. Èyí bàbá yẹn tẹ́ tẹ́ bàbá wa chief Ìmáàmù Ọ̀fà, lẹ́tọ̀ yín tẹ̀ ti ń ṣe é bọ̀ lórí mímbàrí wa lọ́fà, ẹ ṣe níwèé káwọn èèyàn rí. Àwọn lágbáwá ń ṣe níwèé kọ́ wà nílẹ̀, kọ́ jẹ́ ẹ̀kọ́ fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Kódà wà sí tẹ̀ ń ṣe káàkiri ìgboro tí ẹ lè kọlu ẹlẹ́nì tó jókòó tì AI yọba yín yí yóò AI bẹ́ẹ̀ sẹ́nu yìí yóò máa kọ́ sí, yóò kọ́ sí Yorùbá báyìí pé Yorùbá ni bí lábára rẹ̀ bá mi yóò kọ́ síbẹ̀ pé lẹ́tọ̀ tí màmú wí lóde balùwẹ̀ rè, èyí tí wọ́n wí níbi báyìí rè, èyí tí wọ́n wí níta dúró rè, èyí tí wọ́n wí níbàdàn rè, èyí tí wọ́n wí lọ́fà rè. Àwa tó gbogbo ẹ̀jọ́ àwa sí níwèé àti bọ̀ lẹ́yìn ọmọ bá a ti fẹ́ kọ́ sí fún bàbá Muhammadu Bashir ni suggestion wa ni gbogbo àwọn tí wọ́n yàn mọ́mù yàn mọ́ bẹ́ẹ̀ dàpọ̀.